Yóò jẹ́ ká sọ kó yẹ̀gẹ̀rẹ̀ lọ́rùn ètò Kékeré Akin yìí. Ẹ jẹ́ n sáré dúpẹ́ lọ́wọ́ wọn, lọ́wọ́ kábíyèsí ọba láyélúwà, Ọba Muideen Azeez Ọláníjì Ajagungbadé kìíní, Ẹlẹ́gbẹ̀dì ti Ẹgbẹ̀dì Oòduà. Orí òtẹ́ òní gbóná mọ́ yín àti gbogbo ẹ̀yin aládéládé ìjìgbara lẹ̀kẹ̀ pátápátá fún ìmọ̀ràn látòrí ìtẹ́, ìmọ̀ràn àgbà, àti gbogbo ẹ̀yin àgbà tí ń bẹ lórílẹ̀ yìí. Àgbò ní tán lórílẹ̀ o, láṣẹ Elédùmarè. Honourable Bájẹ́pàdé Síkírù Akínlóye, tí wọ́n jẹ́ alága ìgbìmọ̀ tẹ̀ kótó Ilé Ìgbìmọ̀ Aṣòfin ìpínlẹ̀ Ọ̀ṣun lórí ọ̀rọ̀ ètò ẹ̀kọ́. Bravery Multimedia Frame Center, fírèmù àmì ẹ̀yẹ onífẹ́rẹ́mù ni wọ́n máa ń gbé sílẹ̀ fún Kékeré Akin tó bá ti dáńtọ́. Adébáyọ̀ Àkàndé, Àkàndá aládìrẹ Múrítàlá, aṣọ àdìrẹ ni wọ́n máa fi sọ̀wọ́ láti gbàdégbà. Alàgbà Láyéláwùyí, ẹ ti mọ̀ bàbá yìí mọ̀ ṣe wọn, owó ni wọ́n máa ń fi sílẹ̀, ẹgbẹ̀rún kọ̀ọ̀kan náírà, ńgbà míì gan 2,000. Agitos African Craft Shop, wọ́n ń gbé ètò ìdánilẹ́kọ̀ọ́ nípa iṣẹ́ ọnà tangaran fún àwọn Kékeré Akin tí ọjọ́ orí wọn bẹ̀rẹ̀ láti ọdún 11 sí 13. Olac Fashion, wọ́n á ra aṣọ lọ́fẹ̀ẹ́, wọ́n á sì tún rán lọ́fẹ̀ẹ́ fún Kékeré Akin lọ́kùnrin. Màmá Ẹ̀jẹ̀ Òmò Fashion, ẹ ti rí bí màmá tún ṣe dábìrà lónìí fún Sofiat, wọ́n á rà á lọ́fẹ̀ẹ́, wọ́n á sì tún rán lọ́fẹ̀ẹ́ fún Kékeré Akin obìnrin tó bá fi ẹ̀bùn mi láàánú. Goodness and Mercy Stationery, adúpẹ́ lọ́wọ́ yín o. Goodness and Mercy Stationery, wọ́n tún fi fèrè wọ́n tún fi ránṣẹ́ sí wa lórí ètò yìí pé ká fún àwọn Kékeré Akin. Olúọmọdára Bookshop, wọ́n kó àwọn ìwé sílẹ̀ fún wa. Ẹ̀ màmá, ẹ ṣé àdúpẹ́, ìwé kíkà ni o. Olùṣọ́àgùtàn Bọ̀dé Fádìmú, ìwé Yorùbá dìrọ̀rùn ni wọ́n kó sílẹ̀ fún wa. Rẹ̀mí Wine Store, nǹkan mímu náà ni. Ìyá Ahmed, ìbọ̀sẹ̀ ni wọ́n máa fi sọ, wọ́n tún fi àpò ẹ̀bùn míì wọ́n tún fi sọwọ́ sí wa. Ẹ ṣé àdúpẹ́. Best Sewing Aluminium Group of Company, wọ́n máa ń ní kí àwọn òbí Kékeré Akin tó bá ti wá gbẹ̀bùn kán fi kán bó káàdì lọ ní pòròpò. Ìyá àgbà Sálẹ́wà, Yálákàrà Sẹ̀kẹ́, Femgo Palace of Fashion, wọ́n fi aṣọ ránṣẹ́ àti báàgì iléèwé. Honourable Francis Famurewa, tí wọ́n jẹ́ aláṣẹ Cafeteria Bread Cafeteria Eatery, ẹ ṣé àdúpẹ́. Wọ́n gbé báàgì sílẹ̀ fún àwọn Kékeré Akin tó jẹ́ pé tí a bá ń darapọ̀ mọ́ wọn lórí ìtàkùn ayélujára Fresh FM Olú Òṣogbo, ara àwọn báàgì wọn ní ẹ̀kan lára àwọn Kékeré Akin ni ó fi ṣèfàjẹ́ lọ́lé ní ìjẹ́jọ́. Ìkejì náà tún rèé lónìí, òun lẹ̀ ń wò lórí tábìlì ní ìwà wo Kékeré Akin tó fi ṣèfàjẹ́ lónìí. Flock Ejire Global Concept, ẹ ṣé àdúpẹ́. Ihome Multiventures, ẹ ṣé o. Àánú Olúwa Venture, wọ́n máa ń fi aṣọ ránṣẹ́ ní. Adébímpé Adégbìtẹ́ pẹ̀lú àjọṣepọ̀ ilé ẹ̀kọ́ gíga fásitì Tulane ní Orleans lórílẹ̀‐èdè Amẹ́ríkà, ìwé àwíyé òwe Yorùbá ni wọ́n dìjọ pawọ́pọ̀ kọ fún ìtẹ̀síwájú èdè, ìṣe àti àṣà Yorùbá láàrin àwọn ọmọ kéékèèké nínú ilé. Níyì Marble Works and Art Studio, gègé ni wọ́n fi ránṣẹ́, wọ́n kọ orúkọ ètò yìí àti ìkànnì yìí sí lára. Mo wá ń gba àdúrà fún Níyì Marble Works and Art Studio. Ọdún oṣù yìí gangan gan ni ayẹyẹ ọjọ́ ìbí wọn. Bàbá àwọn onílù Ìrágbìjí, olókè méjì takọtabo, ẹgbòyẹyẹ bí olúyẹyẹ tuyẹ o, ẹgbòyẹyẹ bí olúyẹyẹ tuyẹ, ẹ fọwọ́ pawọ́, ẹ sì fi èrìgì jòbì. Àṣèyí ṣàmọ́dún, àṣàmọ́dún ṣẹ̀mí.